Mr. Ọmọ ìjọba ìwọ́n ló kúrò yìí. Ṣàdọ̀ bí wọ́n dà Mr. Marvelous. Ọmọ ìjọba ìwọ́n ló kúrò yìí. Ẹgbẹ́ bá tutù. Ọmọ orin globally ìwọ lògo àgbáyé. Ọmọ orin globally ìwọ lògo fújì o. Ẹbí mi sílẹ̀ ẹjẹ́ ṣayé mi. Ẹ má bá fújì mi music mi lògo fújì o. Ṣayọ̀ bí wọ́n dà Mr. Marvelous. Ọmọ orin globally ìwọ lògo fújì o. Ẹbí mi sílẹ̀ ẹjẹ́ ṣayé mi. Ẹ má bá fújì mi music mi lògo fújì o. Ṣayọ̀ bí wọ́n dà Mr. Marvelous. Ọmọ orin globally ìwọ lògo fújì o. Ibi tó ti gbórin jáde kò wá nílé. Long live the king of music, KSO the best. Ibi tó ti gbórin jáde kò má nílé gbẹ́. Bátútù pé pariwo, ariwo bá ní ní ṣíkì. Long live the king of music, KSO the great. Ibi tó ti mú àyàwó ìwà. Long live the king of music, KSO the great. Wà á yẹ fún bí ẹlẹ́kẹ̀ẹ́
Ibi tó ti mórin jáde kò má nílé gbẹ́.
Lẹ́kẹ̀ẹ́ wá ní. Ibi tó ti mọ́rin jáde kò má nílé tán.
Ibi tó ti mórin jáde kò má nílé gbẹ́.
Àwọn obìnrin ti sọ mí lọ́rùn wà lára àzùlẹ̀ àríwọ̀ kan máa ládùn ẹ̀. Wọ́n lọ ṣùpá ẹnu ló máa fi ń fẹ́ yàn. Ìyàwó mi, ìyàwó mi. Òní gbé nọ́mbà tó wá pè é. Tó bá lélẹ̀ ìyàwó mi wàá pẹ́ kí ẹ̀. Tó bá níyẹn ìyàwó mi. Tàbá pè ó ní pé fóònù kò fọwọ́ kọ̀yàn. Mo ní ẹ má bínú. Ìran Jésù ni mí mi fọwọ́ kọ́ obìnrin. Ó ti tọ́dún mélòó tí mo ti fẹ́ wọn? 30 years. Mo fọwọ́ pẹ̀ rí. Wọ́n lọ bí sún àkárí kárí àgbáyé. Wọ́n bẹ ní London, wọ́n bẹ ní Amẹ́ríkà, wọ́n bẹ ní Canada, ìyàwó ṣùgbọ́n wọ́n yà pa lọ. Àjọ dúró báyìí wọ́n náà wọ́n ká sọ̀rọ̀ ní. Orí fóònù ní báwo ni yóò wà yóò wá àpàdé lójú àgbo ó kọ́ lọ́nà ẹ̀ kí n bá tẹ̀mí lọ. Mo rí pé ilé ayé yìí bàbá Àzùlíà àmú kankan wá bẹ̀. Àní mú kankan lọ. Àdè gbọ́dọ̀ máa ṣẹ̀yàn bàbá Àzùlíà. Ẹtí bàbá bá ṣẹ̀ ní ní ṣe pátá fi lè ṣẹlẹ̀ wá. Akẹ́kọ̀ọ́ ìyá mi tọ́jú obìnrin mi fẹ́ ṣẹ̀wọ̀n mi lè fẹ́ kọ́ Sáyé ní ó tóbi gan, ìrìn àjò làwọ̀ ó tóbi, ó fẹ́jú gẹ́gẹ́gẹ́ ní. Tó o bá ń lọ, gbọ́dọ̀ kọlu yàn, wọn gbọ́dọ̀ kọlu ẹ̀. Tó fi lè láti nìyẹn. Tó bá kọlu obìnrin tó kọlu ẹ̀, wàá bọ̀ pé nǹkan kọlu ẹ̀. Bàbá pè mí, máa fún ọ lówó ẹgbà ẹlò lọ́fẹ́ ẹlọ́fọ́ ẹgbà ẹgbó ẹgbó ẹgbó. Wàá bá fún yàn lówó ní bọ́ọ̀mù tá a máa gbowó tiẹ̀ báwo ni ìyọ̀wó rẹ̀. Gbogbo kan náà wọ́n sáyé ní títí tí olówó fowó ìjọ 1 million, ìjọ 500, ìjọ 200 kọjá fún mi yẹn. Ó lóun fẹ́ rí mi, mo ní bá wọ́n ní bá rí mi gbowó, kò fún ẹ lówó owó lọ. Ibi tó ti mórin jáde kò máa nílé gbẹ.
Lọ́gẹ̀dẹ̀ king of music KSO the Great. Ibi tó ti mórin jáde kò máa nílé gbẹ.